Ifá ní àtètèdáyé ò kán tàgbà, ẹni orí bá ti san níjà bàbá adífá fún Ọ̀rúnmìlà, abù fún gbogbo mọ́rúnmọ́lẹ̀ níjọ́ tó máa sọ Ọ̀rúnmìlà di bàbá láàrin wọn. Bàbá aláwo, torí pé gbogbo nǹkan àṣírí ni wọ́n ń kó lé lọ́wọ́. Ògbóni yàtọ̀ sí Ifá. Ẹni tó bá wá wá sórí afẹ́fẹ́ tó ní nǹkan báyìí, tí ò bá ti dáfá, ó guess lásán ni, òfo ni. Tí ó bá sì sọ pé nǹkan báyìí lòun rí, àbí wọ́n dáfá kó lọ dáfá níbi kan tọ́ nìkan báyìí ni wọ́n rí, ẹni pé ohun tó rí yẹn ni kó fi fá gba nídìí ibi tí fá ti sọ bẹ́ẹ̀. Ìyàtọ̀ ń bẹ nínú fá àti ìgèdè. Ọ̀pọ̀lọpọ̀ tí àwọn èèyàn ń lù ní jìbìtì káàkiri òde òní, ìgèdè lásán ni wọ́n ń pa fún wọn. Tá máa ní rápá nìka, òkòkò nìka. Wọ́n ti wo fíìmù Yorùbá jìnnàjìnnà ni. Ṣé ẹ gbọ́ mi? Irọ́ lásán ló ń jẹ́.